Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ ti lè mọ́ wò wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, ẹni tí ó jẹ́ kí a dá ọjọ́ tí ọjọ́ pé adóṣù oṣù kò. Èní náà ló pé o, ọjọ́ tá a ti ń retí ó dé lónìí náà dandan. Èní náà ní ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí gbogbo wa ti ń retí pé òní náà ni a lọ yan ẹni tí a fẹ́ sí ipò, ẹni tí a fẹ́ kó tún tukọ̀ ìpínlẹ̀ yìí fún ọdún 4 míì. Ah, gbogbo ènìyàn tẹ́ ń wò wá pátápátá, gbogbo yín la kí gẹ́gẹ́ bí ìlérí tí a ṣe fún yín wípé bí ó bá ṣe ń lọ náà ni a máa fi tó yín létí. Orúkọ mi ò yí padà, Ben Olúwakínyẹyẹ lórúkọ tèmi jẹ́.
Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́ lórúkọ tèmi. Ẹ káàárọ̀ gbogbo ibi tẹ́ tí ń wò wá àti dé lówùúrọ̀ yìí láti mú bó ṣe ń lọ fún yín ní ìpínlẹ̀ Ondo nípa ètò ìdìbò tí gbogbo wa ti retí retí. Ọjọ́ náà ti dé báyìí o. Bẹ́ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lónìí a ó máa sọ gbogbo àwọn ikọ̀ wa kákàkiri, àwọn oníròyìn wa náà ti lọ káàkiri ìpínlẹ̀ Ondo tí wọ́n sì mọ́ fún wa ní ìròyìn tí wọ́n máa jábọ̀ rẹ̀ fún wa gẹ́gẹ́ bí ó ṣe ń lọ. Àwọn tí wọ́n wà ní apá Àkókó, wọ́n ti fi àwọn fọ́nrán ránṣẹ́ sí wa láàárọ̀ yìí bí ó ṣe ń lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn tí ó wà ní apá Ìlàjẹ, ẹsẹ̀ odò kákàkiri, àwọn tí wọ́n wà lákùrẹ́ àti nílùú Ondo náà níbí, a ó máa gba ìpè wọn tí a ó sì máa bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ wà nílé náà, ẹ lórí ọ̀fẹ́ láti lè máa rí bí ó ṣe ń lọ kákàkiri. A sì máa gbọ́ láti ọ̀dọ̀ àwọn tí ó máa bá wa sọ̀rọ̀ bí ohun gbogbo ṣe ń lọ Lọ́dọ̀ wọn lọ́hùn.
ní ọ̀dọ̀ wọn lọ́hùn.
Kò wá dáa kí a wá máa ṣe gbogbo nǹkan yìí ká má tilẹ̀ fi tóra wa létí àwọn tí wọ́n ti ń díje lónìí. Ẹgbẹ́ òṣèlú mélòó gan ni kí a là ń retí orúkọ wọn ní inú ìwé ìdìbò àti àwọn olùdíje gbogbo? Ó yẹ ká tilẹ̀ mọ̀ wọ́n. Àwọn bíi ẹgbẹ́ òṣèlú bíi 17 ni orúkọ wọn wà lórí ìwé ìdìbò tí ẹ ó máa bá pàdé. Á mẹ́nuba àwọn èèyàn díẹ̀ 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 ńbẹ̀ torí àkókò ń kó wa ní pàpàmọ́ra. A sì fẹ́ kí ẹ̀yin ará ilé kí ẹ ní oore ọ̀fẹ́ láti rí àwọn tó ń ṣẹlẹ̀ káàkiri ibùdókọ̀ ìbò tí à ń dì lónìí. Níwájú mi níbí, ẹni àkọ́kọ́ tí a kọ́ mú wá tí a sọ̀rọ̀ nípa rẹ̀, òun náà ni arákùnrin Rotimi Akeredolu nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ni àwọn tí ń díje. Rotimi Akeredolu ni ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́, ẹni tí ó tún wá lẹ́ẹ̀kan sí pé kóun tún lè tukọ̀ ìpínlẹ̀ yìí lẹ́lẹ́ẹ̀kejì. Ẹ rí i pé nínú abẹ́ òṣèlú All Progressives Congress ni àwọn wà tí wọ́n ti ń díje. Wọ́n sì ti fìgbà kan rí jẹ́ agbèfọ́ba àgbà ní fún ìpínlẹ̀ Ondo ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà. Arákùnrin Akérédolú ni ẹni tí a bí ní ìlú Ọ̀wọ̀, ìyún ní apá ìlà oòrùn ìpínlẹ̀ Ondo, ẹ̀yẹn Ondo North Senatorial District, níbi tí ó ti lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ níbẹ̀, tí ó sì di wípé nínú Aquinas College nílùú Àkúrẹ́ ni ó ti lọ ka ìwé girama, tó sì tẹ̀wájú ní yunifásitì Ilé-Ifẹ̀ tí a mọ̀ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì lónìí. Ọkùnrin yìí ẹ̀hún náà ni ó padà di agbẹjọ́rò tí wọ́n ń pè ní lọ́ọ̀yà níbẹ̀. Ní ọdún 2012 ni Akérédolú ti kọ́kọ́ díje sí ipò gómìnà nínú àsíá ẹgbẹ́ òṣèlú Action Congress, ẹgbẹ́ tí ACN, Action Congress of Nigeria, tó di wípé ẹgbẹ́ náà ló wà lára àwọn ẹgbẹ́ òṣèlú tí ó parapọ̀ tí wọ́n di ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ọdún 2014. Nígbà tí ó díje ní ọdún 2012 yìí, ó bá gómìnà àná Olúṣẹ́gun Mímíkò, ó bá figagbága nínú ètò ìdìbò ọ̀hún, tí ní ẹgbẹ́ Olúṣẹ́gun Mímíkò ló wá láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party nígbà náà, tí Olúṣọlá Òkè náà sì wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jọ forí gbárí nínú ètò ìdìbò ọ̀hún, tó sì jẹ́ wípé ipò kẹta ni Akérédolú ṣe nígbà náà. Ṣùgbọ́n nígbà kò sáà sinmi pé òun ó ṣàtẹ̀wájú, nígbòdì ọdún 2016 ló bá tún díje lẹ́ẹ̀kan sí nínú ẹgbẹ́ òṣèlú APC tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, lòun náà sì jáwé olúborí nígbà náà. Bí ohun gbogbo ṣe lọ nípa arákùnrin Rotimi Akeredolu, ẹni tó ń díje nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nù.
Èyí tó tẹ̀lé ni ọ̀gbẹ́ni Agboola Ajayi, ìyẹn ti Zenith Labour Party. Agboola Ajayi ti jẹ́ ẹni gbajúgbajà olóṣèlú Ó ti wà nídìí òṣèlú yìí láti ilẹ̀, ìyẹn láti ẹgbẹ́ Social Democratic Party.
Bẹ́ẹ̀ni,
Gbà tó tún yá, wọ́n tún bọ́ sí PDP, wọ́n tún wá sí APC. So wọ́n jẹ́ agbẹjọ́rò, wọ́n jẹ́ tún jẹ́ oníṣòwò. Wọ́n ti fìgbà kan jẹ́ alága ti Ẹsẹ̀ Odò Local Government Area, ìyẹn ní ọdún 2004 títí di ọdún 2007. Ìgbà tó yá, wọ́n tún jẹ́ House of Representatives, ìyẹn ti ìpínlẹ̀ Ìlàjẹ Ẹsẹ̀ Odò Federal Constituency, ìyẹn ní abẹ́ ẹgbẹ́ PDP. Ìgbà tó yá, wọ́n tún di alága ti House Committee on Niger Delta Development Commission, ìyẹn ti NDDC, láti ọdún 2007 títí di ọdún 2010. Wọ́n tún jẹ́ ẹgbẹ́ ní oríṣiríṣi ààbò bíi ti Gas Habitat Justice and Industry láti 2007 náà títí di 2011. Ìlú Ẹsẹ̀ Odò ni wọ́n bí Ọ̀gbẹ́ni Agboola Ajayi sí, ìyẹn ní Ondo South, kó tó di pé wọ́n fi PDP sílẹ̀ fún APC fún láti figagbága pẹ̀lú Akérédolú.
Akérédolú.
Bẹ́ẹ̀ ni, November 2016, èyí tó yẹ pé wọ́n jáwé olúborí. Ìgbà tó tún yá náà, wọ́n tún gbìmọ̀ pọ̀ parapọ̀ náà ní ọdún 2020 tá wà nínú rẹ̀ yìí láti tún jọ jáde Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ jọ débì náà ni.
pé èmi náà fẹ́ ṣe gómìnà.
So èyí tá a lè rí mú wá sí etí ìgbọ́yín nìyẹn nípa Ọ̀gbẹ́ni Agboola Ajayi.
Agbẹjọ́rò tún lòun náà.
Agbẹjọ́rò làwọn náà, bẹ́ẹ̀ ni.
Ẹnì kẹta náà tó wà níwájú mi ń bí nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ni Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́.
Jẹ́gẹ́dẹ́.
Agbẹjọ́rò náà lòun náà, agbèfọ́ba àgbà tó ní.
Agbẹjọ́rò Agbẹjọ́rò, àwọn agbẹjọ́rò ló ṣàfẹ́ wọ́n ṣàfẹ́ gbẹ́jọ́ wa rò ní orílẹ̀-èdè.
Agbẹjọ́rò ni jáde wáyé Àbí Wọ́n ti ń wò pa àkókò náà tó pé kán tiẹ̀ gbẹ́jọ́ àwa ará ìlú, kán gbẹ́jọ́ wa rò. Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ yìí ni ó jẹ́ Senior Advocate of Nigeria ní tí a bí ní ìlú Àkúrẹ́, ní ìyẹn olú ìlú ìpínlẹ̀ Ondo. Ẹ̀ka ibi tóun náà ti wá ni wọ́n ń pè ní àárín gbùngbùn ìpínlẹ̀ Ondo, eléyìí Ondo Central Senatorial District. Ó fìgbà kan rí jẹ́ councillor fún Anglican Communion ní Jalingo ní ìpínlẹ̀ Taraba lọ́hùn. Ọ̀gbẹ́ni Jẹ́gẹ́dẹ́ yìí náà ti fìgbà kan náà tún jẹ́ councillor fún Anglican Diocese ní ìpínlẹ̀ Yola. Bẹ́ẹ̀ náà ni ó ti fìgbà kan náà jẹ́ ẹgbẹ́ kan nínú àwọn ẹgbẹ́ Implementation Committee of the American University, ẹnu mi àgọ́, ní ìpínlẹ̀ Yola, ní, I mean, ní ìpínlẹ̀ Adamawa ní ìlú Yola lọ́hùn. Bẹ́ẹ̀ náà ni ó fìgbà kan jẹ́ ẹnìkan lára ọmọ ẹgbẹ́ Chairman Board of Governors in ABT Academy International School and member. Bẹ́ẹ̀ náà ni ó jẹ́ ẹni tí ó ti wà nínú Board of Trustee ní ìlú University Elizade University ní Ìlárá-Mọ̀kín ní ìpínlẹ̀ Ondo. Ní ọdún 2009 ní Olúṣẹ́gun Mímíkò, gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, ni ó yàn gẹ́gẹ́ bí agbèfọ́ba àgbà fún ìpínlẹ̀ Ondo. Nígbà náà ní ọdún 2016 ni ó gbìyànjú ló wù láti figagbága pẹ̀lú gómìnà tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́, tí àwọn méjèèjì sì jọ fà wọ́n jọ ná tán bí owó nínú ètò ìdìbò ọ̀hún, ṣùgbọ́n tó jẹ́ wípé gómìnà Akérédolú ni ó já mọ́ lọ́wọ́ nígbà náà. Ẹlẹ́ẹ̀kejì rèé tí Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́, tí òun náà tún sọ wípé òun ó tún gbégbá ètò ìdìbò yìí, tó sì ń ní lọ́kàn pé òun pẹ̀lú fẹ́ di gómìnà ìpínlẹ̀ Ondo. Ó dẹni kẹta nu.
Bẹ́ẹ̀ni, èyí tó tún tẹ̀lé ni Ọ̀gbẹ́ni Adélẹ́gàn Adédàpọ̀ Olúwaṣèyí, ìyẹn ti ADC. Wọ́n jẹ́ àwọn tó máa ń sọ̀rọ̀ káàkiri, wọ́n sì tún jẹ́ ààrẹ àti alága ti Nigerian British Chamber of Commerce and Industry. Nígbà kan náà wọ́n ti di, ok, wọ́n jẹ́ ẹni tó ń yàn láti di ti ADC, ìyẹn láti gbégbá gómìnà ti ADC.
láti gbégbá Lábẹ́ àsíá ADC.
ADC, bẹ́ẹ̀ ni. Wọ́n ti gba èyí tá à ń pè ní tíkẹ́ẹ̀tì tiwọn láti APC. Àwọn náà nígbà tó yá láti ADC, wọ́n tún kúrò ní ADC, wọ́n bá di, kì í ṣe pé wọ́n kúrò pàápàá, wọ́n wà ní APC tẹ́lẹ̀ kó tó di pé wọ́n bá a
tẹ́lẹ̀ nígbà tó di wípé Akérédolú ni ó jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé tí wọ́n ṣe, Tá ń pè ní primary election.
Wọ́n ṣe.
Ìgbà tó rí wípé kò já mọ́ òun lọ́wọ́ ló wò pé mo sì fẹ́ di gómìnà ìpínlẹ̀
Wọ́n á sọdá padà sí ADC. So ADC ló wà báyìí yẹn tó ti ń gbégbá Ipò gómìnà. Àní lè dárúkọ, àní lè sọ báwọn tó kù ṣe tó Bẹ́ẹ̀ ni, àmọ́ ẹja dárúkọ wọn díẹ̀díẹ̀.
torí àkókò nǹkan.
A ní Dọ̀tun Ọ̀jọ́n, ìyẹn ti YPP, ti Young Progressive Party.
Ọmọ ọdún 17, ọmọ ọdún 38 náà ni.
Ọ̀dọ́ làwọn
ọ̀dọ́ ni, ọ̀dọ́ langba, ọmọ 38 years ni.
A sì ti
Ó sì mo rò pé òun náà jẹ́ irú iṣẹ́ tá à ń ṣe náà lòun náà yàn láàyò.
Lòun náà ń ṣe, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ oníròyìn ni, akọ̀ròyìn ni, tí àwọn eléèbó a máa pè ní journalist bíi tiwa yìí. Bẹ́ẹ̀ náà la ní Rotimi Akíndẹ̀jọyè inú ẹgbẹ́ òṣèlú APC lòun kọ́kọ́ ti sọ pé òun ó ti díje, ṣùgbọ́n nígbà tí ó di wípé kò lọ náà ló bá ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú Accord Party lọ́wọ́ yìí, ìyẹn AP. Tẹ́ bá débẹ̀, ẹ rí orúkọ rẹ̀ náà.
A tún ní Adékúnlé Adélẹ́yẹ, ìyẹn ti AAC, ìyẹn náà ti ló ti ń gbìyànjú.
Nínú ẹgbẹ́ òṣèlú Ọmọyẹlé AAC, ìyẹn ní abẹ́ ti ibẹ̀hún.
Ọmọyẹlé Sowore.
Bẹ́ẹ̀ náà la láwọn èèyàn míì tí ó pọ̀ ń bí tí a kàn lè mórúkọ wọn wá lóríṣiríṣi tí wọ́n wà. A rí Joshua Adéwọlé tó ń díje nínú ẹgbẹ́ òṣèlú APGA.
Bẹ́ẹ̀, ìyẹn APGA. A tún ní Olówólọba Délé, ìyẹn ti APM.
Aminu Hakeem náà nínú ẹgbẹ́ òṣèlú APP.
A tún ní Ọláolúwa Adésànyà.
Nínú ẹgbẹ́ òṣèlú Labour Party kan. LP. Bẹ́ẹ̀ náà la ní Táíwò Okùnadé àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ẹniọlá Ọ̀jájúní,
àti Jẹ́nyọ̀ Àtànú Òkò.
Francis Ali.
Ali yẹn ti PRP.
Ti PRP SDP candidate ní tiẹ̀, ìyẹn Peter Fasua. Wọn náà wọ́n sọ pé àwa ìfilẹ̀ náà.
Ẹ jẹ́ ká filẹ̀ náà fáwọn tó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni.
Lórí gbogbo àwọn tí ó ń díje lónìí, a ò ní lè rí jù bá yẹn lọ. Ẹ jẹ́ kí á dé Àkókó ní ibi tí a ti rí bí wọ́n ti ń múra sílẹ̀ láti dìbò, ni wọ́n ń gbáradì pé ètò ìdìbò ọ̀hún bóò ló ṣe ń lọ lápá abẹ́hùn.
gbáradì
Nígbà bá padà dé, àwọn máa bá àwọn èèyàn wa náà sọ̀rọ̀ ní ìlú Oǹdó níbí. Ẹ já dé Àkókó náà kí á wo bí ó ti ń rí lọ́hùn. À ń padà bọ̀.
A wà ní wọ́ọ̀dù kejì nílùú Àkúrẹ́. Ètò ìdìbò ti fẹ́ bẹ̀rẹ̀, àwọn tó fẹ́ dìbò ti ń dé, bẹ́ẹ̀ sì ni àwọn ọlọ́pàá tó fẹ́ dáàbò bo àwọn èèyàn náà wọ́n ti wà níbí báyìí. Gẹ́gẹ́ bí ẹ ti lè rí lẹ́yìn wa, wọ́ọ̀dù kejì tí wọ́n ti fẹ́ dìbò la wà nílùú Àkúrẹ́. Àwọn èèyàn sì ti ṣetán láti dìbò fún ẹni tí ọkàn wọn yàn sípò gómìnà ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa tẹ́lẹ̀ pé oríṣiríṣi àwọn security náà máa yàn sí oríkò kọ̀ọ̀kan kí ètò ìdìbò náà lè lọ nírọ̀wọ́rọsẹ̀. Láti wọ́ọ̀dù kejì nílùú Àkúrẹ́, orúkọ mi ni Máyọ̀wá Olúmúyìwá láti ìkànnì Kaftan Television.
Ẹ káàárọ̀, ẹ sì káàbọ̀ sí ìkànnì Kaftan Television. Èyí ni ìmúdójú ìwọ̀n àwọn ìdìbò tó lọ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n 9 unit náà 9 náà la wà ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ń lọ ní àlàáfíà, ìrọwọ́rọsẹ̀, àwọn èèyàn bára wọn rẹ́rìn-ín. Ibi jẹ́ unit olóṣèlú kan tó jẹ́ Jíbáyọ̀ Adéyẹmí, eléyìí tó jẹ́ onímọ̀ràn fún gómìnà ìpínlẹ̀ Ondo lórí ọ̀rọ̀ ìlera. Ohun gbogbo ti lọ ní àlàáfíà látara àwọn èèyàn bára wọn rẹ́rìn, bẹ́ẹ̀ ni wọ́n sì bára wọn ṣeré. Lẹ́ẹ̀kan sí, wọ́n 9 unit 9 la wà, a sì lérò wípé gbogbo àlàáfíà yóò lọ títí da ìrọ̀lẹ́ lónìí. Orúkọ tèmi ní Tèmítọ́pẹ́ Akínbọ́lá, olùjábọ̀ fún ìkànnì Kaftan Television.
Ẹ káàbọ̀ padà, ìkànnì Kaftan TV Yorùbá lẹ́wà. Bí ẹ̀yin bá ṣẹ̀ sí mú mọ́wòrán yín, ẹ a ti ní ẹnìkan tí ó ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́ láti ìpínlẹ̀ Ondo níbí nílùú Ondo, níbi ètò ìdìbò tí ó ń lọ lọ́wọ́, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Akínwándé.
Bẹ́ẹ̀ni.
Ẹ a máa kú ojúmọ́.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
O bó o lọ̀rọ̀ ètò ìdìbò ní níbo lẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Láti Ondo town ní o.
Láti ìlú Ondo. Níbo ni ètò ojúkò ìdìbò tí ẹ ti ń bá wa sọ̀rọ̀?
Fagun ni, Fagun, polling unit wà níwájú Fagun gangan gangan gangan.
Níwájú Fagun báyìí.
Ṣẹ́yìn ti dìbò ní àárọ̀ yìí, àbí báwo ni ìgbáradì àwọn èèyàn láti dìbò àti àwọn INEC tó wà láyìíká?
Tẹ bá rí báwọn yẹn ṣe jáde láàárọ̀ yìí, ẹ mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ sí ìjọba tó wà ńbẹ̀ yìí, ìjọba tó wà ńbẹ̀ yìí tẹ́ wọn lọ́rùn. So gbogbo wọn jáde, àtọmọdé, àtàgbà, àtàrúgbó, everybody ló jáde láàárọ̀ yìí láti wá ṣe ẹ̀tọ́ wọn, láti wá dìbò fún gómìnà tó wà ńbẹ̀ yìí o.
Ẹ ṣe, ẹ ṣe.
Ṣé, a dúpẹ́.
Èròǹgbà tí yín lẹ́yìn fi hàn. Ẹ bó o ní ètò apá abẹ ṣe rí, bó o lè ọ̀rọ̀ ètò ààbò?
Ẹ ní àti àwọn a ní àwọn oríṣiríṣi àwọn ẹ̀ṣọ́ níbí báyìí tí wọ́n mójútó lúkálukú. Àwọn civil defence wà on ground, àwọn ọlọ́pàá wà, oríṣiríṣi àwọn èèyàn, material ti electoral material ti dé bíbá as early as possible. Àwọn èèyàn ti ń díbọ́ sí accreditations, so gbogbo ẹ̀ ń lọ ní ìrọ̀wọ́ rẹsẹ̀ ni, kò sí wàhálà, kò sí nǹkan kan. Àwọn èèyàn comport ra wọn, no problem at all. Inú àwọn èèyàn dẹ̀ ń dùn síbò yìí, inú wọn ń dùn gan.
Ó dáa.
Seriously ni.
Ó dáa, ẹ ṣe.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
àti yọ̀ǹta níyọ ẹ á mọ bó bá ṣe tún jẹ́, á mọ jẹ́ kí ẹ̀yin aráalé ẹ ní Oǹdó ń bí wọ́n ní ètò ààbò dúró dáadáa.
Ó ń lọ lẹ́sẹẹsẹ.
Bẹ́ẹ̀ sì ni àwọn èròjà tí wọ́n fẹ́ lò fún ètò ìdìbò gbogbo rẹ̀ ló dé lásìkò.
Bẹ́ẹ̀ni, wọ́n ní gbogbo ẹ̀ dé lásìkò tó yẹ kó dé, Gbogbo ẹ̀ dẹ̀ lọ nírọ̀wọ́rọ̀sẹ̀.
Ẹ ní bínú sí wa, ẹ̀yin aráalé. Ẹ rí pé a sọ fún yín tẹ́lẹ̀ pé èdè Gẹ̀ẹ́sì pẹ̀lú èdè Yorùbá ni a ó ti máa fún yín ní gbogbo bó ṣe ń lọ nípa ètò ìdìbò tó ń lọ lọ́wọ́ yìí. Ẹ pẹ̀lú ẹ tún bá wa lọ sí ti elédè Gẹ̀ẹ́sì, a fẹ́ gbéṣẹ́ lé wọn lọ́wọ́ kí àwọn pẹ̀lú lè gbà, wọ́n ti ń retí wa. A ó jẹ́ kí ẹ tún máa gbọ́ bí ó bá ṣe ń lọ ní aago ti Ní ibi tó bá di bí aago 1 kan, ẹ á tún jẹ́ kí ẹ máa gbọ́ bí ó ṣe ń lọ.
Ní aago 1.
Ẹ dákun, ẹ má yí kúrò ńbẹ̀. Ìkànnì Kaftan TV Yorùbá ni. Orúkọ mi ò yí padà, Ben Olúwakínyẹ̀yìn lórúkọ tèmi jẹ́.
Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́ lèmi ń jẹ́, a máa ríra tó bá yá.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.